Still on justice for Mohbad, my people, una see all the things wey we bin don dey talk from beginning of this whole scenario till this very end is finally coming to play. Yes o, about Oba Gushi and Sam Larry alongside Wunmi Cynthia Adebanjo, how her family push her out to the world, wey come bring about these two people into her lives. What you're about to hear will blow your mind. My people, make I no take much of una time because the message e really deep, e enter. Make una make sure say una no skip any part o. Make una watch am from beginning to the end so that una go use una ear hear am. Make e no be like say na me come dey talk wetin no dey. But before then, guys, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Àwọn tó kàn ń jà, wọ́n kàn ń jà lásán ni, wọ́n ń jà lásán ni. Ọmọ yẹn gangan gangan ló yẹ kó mú un re, but àti lè mọ ọmọ rẹ ń kọ́. Ọmọ yẹn náà ní àwọn tó ń lò, àwọn tó ń bá sùn, yes, ṣùgbọ́n gbogbo wọn ń pariwo orí Elégùṣì náà focus rẹ̀. Orí kí ló kọ Elégùṣì? Kí ló kọ Elégùṣì? Kí ló kàn lẹ́yìn kó wọ agbádá ńlá táwọn bàbá ẹ̀ wọ̀, kó wọ designer, kó múra, kó lo lẹ̀kẹ̀ tó ní góòlù nù? Kí ló kàn wá? Ọmọ Èkó làwọn àwọn òsì fún gbogbo yẹn. Tó bá jọmọ wa ni a máa gbà, a máa gbà. Mo mọ̀ pé gbogbo ayé ló máa
Nígbà tí ìjẹ́ pé kò sówó tá a fi tọ́jú ẹ̀.
Sọ kò sí kìnnì. Saki gan, ó bínú, ó bínú bínú. Ìyàwó àbúrò mi náà ni, ó bínú bínú. Kò sẹ́ni tó máa ṣe wípé àwọn ti máa bẹ̀ báńkì irú eléyìí. Olórí burúkú Sam Larry dẹ̀ ló kó orí burúkú palẹ̀ wípé kí ni ká ti gbọ́ ìyẹn pé kò tiẹ̀ ti bá ní ìyẹn Sam Larry ọmọ àti rí sí.
Ẹ máa gbọ́ o.
Kọ́lọ̀ fọ̀rùn kẹyẹ, kọ́lọ̀ kó fọ̀rùn kẹ sọ̀rọ̀ ní wípé ah, kí ni ká ti gbé Ẹni tó ti bá sùn, kọ́lọ̀ kó fọ̀rùn kẹ sọ̀rọ̀ ní wípé ah, kí ni ká ti gbọ́ olórí burúkú Sam Larry dẹ̀ ló kó orí burúkú palẹ̀.
Ó ní olóòtú. Ṣe gbọ́, ó ní ṣe rí i pé Wùnmí tí ò kì í dárúkọ.
Ẹni sùúrù, ó ń sọ lọ, ó ń sọ lọ.
Ó máa sọ lọ, ó máa sọ lọ, ó máa continue.
Ẹ jẹ́ kó máa sọ lọ.
Ó máa, ok.
Ó máa nǹkan tó sọ yẹn, ó fẹ́ jáde ńbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó lọ ná.
Wípé kí ni ká ti gbọ́ ìyẹn pé kò tiẹ̀ ti bá ní ìyẹn Sam Larry ọmọ àti rísí rísí lórúkọ yẹ, kọ́lọ̀ fọ̀rùn kẹyẹ, kọ́lọ̀ kó fọ̀rùn kẹ sọ̀rọ̀ ní wípé ah, kí ni ká ti gbọ́ wá ẹni tó ti bá sùn tó wá gbé fọ́ọ̀bà.
Ẹni tó ti bá sùn tó wá.
Ó tán, ó bọ̀dá láti ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀.
Ṣé ẹ ti gbọ́?
Ó ṣe àbọ̀ yìí, iye ò ní tán.
Ọ bàbá mi.
Ẹni tó ti bá sùn.
Ó tún wá
Ẹ wo nǹkan tí mo gbọ́ ni mo ti gbọ́ yẹn.
Ẹ hold on, ẹ hold on, sir. Ẹni tó ti
Àbọ̀ yìí, God bless
Ẹ padà pé.
Ẹ hold on, sir. Ẹni tó ti bá sùn, ó tún wá gbé fọba. Ẹ ti rí kí ni reason why tí Wùnmí ò fi fẹ́ mention Sam Larry? Ṣé mi ò ti sọ pé
Ẹ ẹ rewind ibẹ̀ yẹn sà. Ẹ rewind ibẹ̀ yẹn sà.
Ó lọ́mọ yẹn nìkan, ọmọ yẹn gangan nìkan mú.
Kọ́ lè gbọ́ dáadáa. Ẹ rewind ibẹ̀ yẹn díẹ̀ sà.
Sam Larry ọmọ rí sí.
Ìyẹn Sam Larry ọmọ àti rísí rísí lórúkọ yẹ, kọ́lọ̀ fọ̀rùn kẹyẹ, kọ́lọ̀ kó fọ̀rùn kẹ sọ̀rọ̀ ní wípé ah, kí ni ká ti gbọ́ wá ẹni tó ti bá sùn tó wá gbé fọ́ọ̀bà sọ̀rọ̀ nìyẹn. Nǹkan tẹ́lẹ́gùṣì ó ṣe lè jáde tó ti yẹ ọba.
Inú wa dùn gan ni bẹ́ẹ̀ ṣe clear àárín yìí, ẹ ṣe.
Jáde
Inú wa dùn gan ni bẹ́ẹ̀ ṣe bá wa clear àárín yìí.
Ṣé ti follow mi?
Ó lọ fà, ó lọ fà fà, ó lọ fà, ó lọ fà fà.
Ẹ pọ̀ sí ẹ.
Rárá.
Ẹ pọ̀ sí ẹ.
Láti ẹ pọ̀ sí ẹ. Now from that conversation.
Mo ti pọ̀ sí ẹ.
Ee, ibo la tún já sí ìbáyìí torí Ọlọ́run?
Ṣe rí from the conversation.
Ẹ hold on, sir. Ẹ hold on, sir. Ẹ hold on, sir.
Láti Ihun tí mo ṣe ní kẹ́ gbé ẹgbàá bo Yínmíká wá nìyẹn.
Sir.
Egungun Yínmíká sọ pé orúkọ yẹn ló ń dá ọkọ̀ nígbà tó ń lọ bá àwọn ọlọ́pàá, nígbà tó ń lọ Nàìjà, Peter ló ń bàjẹ́ ní orúkọ yẹn ló ń dá ọkọ̀ ní police station, pé sometime ó máa gbé mọ́tò wá láti, ó máa ní kó gbé mọ́tò wá láti wá monitor. Ẹgbàá bomi ká lọ ṣe investigation.
Mọ́tò ẹ̀ kì í kò ní pàǹtí, every month ló máa wà bẹ́ẹ̀.
Ní ta ni máa wà bẹ́ẹ̀, ọba?
Ẹ mọ́tò ọba, yes, mọ́tò lágbájá yìí, every month ni mọ́tò ẹ̀ máa wà bẹ́ẹ̀, ó máa ń monitor. Ọ̀rọ̀ yóò ṣẹlẹ̀, ọ̀rọ̀ yóò ṣẹlẹ̀ yìí ẹ̀sẹ̀.
Confam lẹ́gbọ́n yẹn. Ṣùgbọ́n ẹgbọ́n kan tí obìnrin yẹn sọ, ẹ lè play voice yẹn kẹtù jẹ́ ká tún gbọ́. Ó nítorí ẹ̀ ní lọ́ba ò ṣe jáde kó claim. Ó ní Ṣẹ̀kí náà bínú.
Kọ́lọ̀ kó fọ̀rùn kẹ̀. Ọ̀rọ̀ mi wípé ah ah, kí ni ká ti gbọ́? Wá ẹni tó ti bá sùn tó wá gbé fọ́ọ̀bà. Tọrọ nìyẹn nǹkan tó Elégùṣì ṣe lè jáde ọ̀rọ̀ yìí ó ti yẹ ọba.
Inú wa dùn gan ni bẹ́ẹ̀ ṣe.
Kí gan ó bínú, ó bínú bínú, ìyàwó àbúrò mi náà ni ó bínú bínú, kò sẹ́ni tó máa ṣe ní pé èèyàn ṣe máa bọ́ báńkì irú eléyìí. Olórí burúkú Sam Larry burúkú palẹ̀ ní pé kí ni ká ti gbọ́ ìyẹn pé kò tiẹ̀ ti bá ẹni ìyẹn Sam Larry ọmọ àti rísí rísí lórúkọ yẹ kọ́lọ̀ fọ̀rùn kẹyẹ kọ́lọ̀ kó fọ̀rùn kẹ. Sọ̀rọ̀ mi wípé ah ah, kí ni ká ti gbọ́? Ẹni tó ti bá sùn tó wá gbé fọ́ọ̀bà. Sọ̀rọ̀ nìyẹn nǹkan tó Elégùṣì ṣe lè jáde ó ti yẹ.
Inú wa.
Ẹ stop ẹ.
Jẹ́ rí i pé Wùnmí ò kì í dárúkọ Sam Larry láti day one.
Ọ.
Ó lóun ò mọ Sam Larry rí. Sam Larry dẹ̀ lọ attend the birthday Liam.
Mr. Lati, ẹ tọ́jú VN yẹn o, ara instrument ni o. Ṣe rí pé ok, ṣẹtẹ̀ rí, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ gbẹ́ ẹ gùrẹ́sì ẹ wà ń bí báyìí. Ẹ jọ, mo fẹ́ sọ kinní kan fún yín nípa DNA yẹn. Ṣe mọ̀ pé agreement family méjèèjì, that is Wùnmí, bàbá, lọ́ọ̀yà pẹ̀lú court, ẹ jọ ẹ bá wa establish ẹ fáwọn àwọn legal team yẹn. Ẹ jẹ́ kó jẹ́ nǹkan kan tó máa agree pẹ̀lú kó pẹ̀lú àwọn agreement wọn wípé DNA yìí, a fẹ́ leg outside Nigeria, a fẹ́ leg ẹ̀ kán establish, because wọn gbà Nàìjíríà náà ti fẹ́ kán ṣe é, but ẹ jẹ́ kán tún sọ níjòkó wọn pé kán jẹ́, because wọn ò tí gbà o pé kán lọ ṣe ní outside o, but ẹ jẹ́ kán tún sọ pé kí ti outside kó jẹ́ another proof, another evidence. Tán bá ti lè establish yẹn, ọ̀rọ̀ ti yanjú ara ẹ̀. Mi ò ní sọ ju yẹn lọ. Ẹ jọ, ẹ bá wa take care to the legal team, kán establish, kó má ṣe pé ti Nàìjíríà nìkan ní evidence tá à ń retí, kán jẹ́ kí ti outside, kán jẹ́ kí government, kán jẹ́ kí court wá agree pé okay, we expect another one from outside. Lẹ́yìn yẹn, ọ̀rọ̀ ti yanjú ara ẹ̀, because ṣe mọ̀ pé kíní kan wà tá a ti sọ nígbà yẹn tẹ́ ẹ fọkàn sí lady yẹn, tòótọ́ tòótọ́ ló ti lóyún. Anyway, ẹ má jẹ́ ká lọ, ẹ má jẹ́ ká lọ.
Hello, hello. Wọ́n pè mí lórí voice note ta play yẹn ni.
Hello.
Wọ́n ní ẹni ẹ hold on.
Hello.
Kọ́là, hold on, Kọ́là, hold on. Wọ́n ní Àyìnkẹ́ Taoreed ló sọ̀rọ̀ lórúkọ ẹni yẹn, Àyìnkẹ́ Taoreed, wípé àbúrò Àtìláńwí náà ni tòótọ́, àbúrò ẹ̀ ni tòótọ́, pé kò parọ́. Hello, Kọ́là.
Àní.
Hello, ẹ káàsán gbọdọ̀.
Ẹ káàsán.
Ẹ kú iṣẹ́.
Ó lágbára, ẹ power tap.
Pé voice note ẹ play yẹn, ẹni tó mọ ọba, tó mọ ọba délédélé ló sọ̀rọ̀.
Àbúrò ẹ̀ wo ni wọ́n ti confirm, wọ́n ní it's true pé kò parọ́.
Bẹ́ẹ̀ni, it's an evidence kọ́tẹ́lì táwọn legal team. Another thing mo fẹ́ establish ni pé bàbá ló request fún DNA. Why the condition that it has to be done in Nigeria? Tí ò bá sí kí wọ́n fẹ́ compromise. How about gbogbo àwọn people ló ní association o? Gbogbo àwọn medical people ló ní association tó wà lọ́ndà umbrella company, umbrella kan o. How about tó bá ti bá wọn wípé ó ní
Ẹ wò, ẹja máa ti sọ gbogbo eléyìí, a má tún gbé wa pa, a ti sọ gbogbo eléyìí ìyẹn. Ọlọ́run á bá
Mo sọ pé kọ́ má gba Nàìjíríà o ni.
Ọlọ́run á bá wa ká ẹ ṣe gan, Ọlọ́run á bá wa ká sílẹ̀.
Ẹ ṣe jàre bọ̀dá láti.
Bọ́lá tí àwọn fans ní kẹ́ ẹ tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, wọ́n ní bẹ̀rẹ̀ bad gan.
Òye òye ọ̀pọ̀lọpọ̀ Kò sí kóòtù nílùú, àfi tí ò bá sí facility yẹn ní ìlú yẹn ló máa ní kán lọ ṣe ń bò mí. Àwa ni a máa mọ bí a ṣe ní sùn tá à ní tògbé. And Mummy J has given us pé tó bá ń lọ o, àwọn tó bá lè gbé ẹni dání kán gbé ẹni dání ká kó lọ bẹ̀.
Wọ́n ní kí n tún kíní play, ó yá.
Ẹ jọ, ẹ bá wa power tap, ẹ bá wa power tap.
Ẹ wò kíní Voice note yẹn kí gan o.
Ó yá, tún ẹ mú. Ó kì gan, bàbá.
Tọ́ka burúkú.
Rẹ́sì kan block mi o.
Ẹ máa gbọ́.
Àwọn tó kàn ń jà, wọ́n kàn ń jà lásán ni.
Ó ń jà lásán ni. Ọmọ yẹn gangan gangan ló yẹ kó mú un rè, but àti lè mọ ọmọ rẹ ń kọ́ ọmọ yẹn náà ní àwọn tó ń lò, àwọn tó ń bá sùn, yes, ṣùgbọ́n gbogbo wọn ń pariwo orí Elégùṣì lọ focus lè orí.
Ẹ máa gbọ́
Kí ló kọ Elégùṣì? Kí ló kọ Elégùṣì? Kí ló kàn lẹ́yìn kó wọ agbádá ńlá táwọn bàbá ẹ̀ wọ̀, kó wọ designer, kó múra, kó lo lẹ̀kẹ̀ tó ní góòlù nù? Kí ló kọ̀ wá? Ọmọ Èkó làwọn àwọn òsì fún gbogbo yẹn. Tó bá jọmọ wa ni a máa gbà, a máa gbà. Mo mọ̀ pé gbogbo ayé ló máa
Nígbà tí ìjẹ́ pé kò sówó tá a fi kájú ẹ̀.
Sọ kò sí kìnnì. Ṣàkí gan, ó bínú, ó bínú bínú, ìyàwó àbúrò mi náà ni, ó bínú bínú, kò sẹ́ni tó máa ṣe ní pé ìyẹn ṣe máa bọ́ báńdì irú eléyìí. Olórí burúkú Sam Larry dẹ̀ ló kó orí burúkú kalẹ̀ ní pé kí ni ká fi gbọ́ ìyẹn pé kò tiẹ̀ ti gbá ní ìyẹn Sam Larry ọmọ àti Rísí Rísí lórúkọ yẹ kọ́lọ̀ fọ̀rùn kẹyẹ kọ́lọ̀ kó fọ̀rùn kẹ sọ̀rọ̀ mi ní pé ah, kí ni ká ti gbọ́ wá ẹni tó ti bá sùn tó wá gbé fọ́ọ̀bà sọ̀rọ̀ nìyẹn. Nǹkan tó Elégùṣì ó ṣe lè jáde sọ̀rọ̀ yìí tó ti yẹ ọba.
Inú wa dùn gan ni bẹ́ẹ̀ ṣe clear àárín yìí, ẹ ṣe. Inú wa dùn gan ni bẹ́ẹ̀ ṣe bá wa clear àárín yìí.
Ṣé ti follow mi? Ẹ bá ti follow mi.
Wọ́n ti click follow.
Mr. Lati, ẹ jọ̀ọ́, ẹ bá stop kí ni èdè, ẹ jọ̀ọ́, ẹ bá stop, ẹ jọ̀ọ́. Ṣe mọ̀ pé voice yìí, bàbá evidence fún DNA tá a fẹ́ ṣe yìí ni. Then tẹ́ bá ní gbàgbé, in the month of February, tẹ̀kítọ́ ń sọ yìí, ìgbà tí ilé yẹn gbóná, tí ààfin gbóná, London yẹn ló sá wa o, tó bá ń bẹ̀ o, gbogbo ìgbà yẹn mo mọ̀ dáadáa. Anyway, ẹ má jà lọ́bẹ̀, but ṣé ní voice yẹn, ẹ jọ̀ọ́ ń tọrọ Ọlọ́run, ẹ bá wa tọ́jú ẹ̀. Voice DNA gangan gangan lélẹ́yìí. Ìyẹn ni ọmọ yẹn ò ṣe lọ sí ìyẹn lọmọ yẹn orí olórí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ lọmọ yẹn. Tẹ́ bá wò dáadáa, bó ṣe fapá kan jọ tibí ló fẹsẹ̀ kan jọ tibẹ̀ yẹn, ló fi orí kan jọ tibí ẹ, gbogbo wọn jọ àṣekún ni, àṣekún. Mú tiẹ̀ wá, mú tiẹ̀ wá, mú tiẹ̀ wá, mú tiẹ̀ wá, mú tiẹ̀ wá. Òun nìyẹn o, evidence.
Public toilet.
Ayé yóò dà fún ẹ bá ẹ jẹ́ bá a sọ̀rọ̀ ẹ̀ sí legal team. Ẹjọ́ ń tọrọ Ọlọ́run, kò ní bàjẹ́.
Definitely Elégùṣì yẹn gan
Wọ́n dẹ̀ ti confirm pé ẹni tó sọ̀rọ̀ ó close mọ́ ọba tó tọ́ pé kò parọ́, àbúrò ọba.
Àwọn tó pọ̀ ń jà
Definitely ọba gan oníranù ni nígbà tó mọ̀ pé Sam Larry ti dó.
Ah, ẹ má ti bu ọba o, ẹ má ti bu ọba, ẹ jọ, ẹ má
Ẹ jọ, ẹ dẹ̀ bá power tap ṣó.
Mọ̀ kò lè mọ̀ pé wọ́n kàn package ẹ̀ wá fún ni. Òun náà dẹ̀ ó ṣe kí ni ó rọ̀lù.
Pákéjì ni nǹkan tó kó bá bàbá
And from this voice note, it is now established pé ọba àti Sam Larry family ni wọ́n, because woman tó ń sọ̀rọ̀ yìí, ẹ̀gbọ́n ló jẹ́ sí ọba. Ó dẹ̀ sọ pé ọmọ àǹtí Rísí, which is àǹtí Rísí yẹn ó mọ̀ by relationship, by relative wọ́n tán. So gbogbo ìtọ́jọ́ ń deny ara wọn yẹn nítorí nǹkan tí wọ́n ti tí yẹn ṣe tó fẹ́ kán fight fóun ni. And then ṣe rí DNA yìí, something came to my mind, either positive or negative, either head or tail, Wùnmí ready àti ó ready àti gbà, because wọ́n ti máa sọ lẹ́nu, Liam ò lè lọ school, Liam ò lè ní life ara ẹ̀. Ọmọ yìí dẹ̀ ti yẹ kó bẹ̀rẹ̀ school láì ṣe kínní ayé máa já pé wọ́n lè gba nǹkan tó fẹ́ gbà lára ọmọ ìkan lọ ṣe lẹ́yìn òun. Òun máa ní láti ẹ wo nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ nítorí ọmọ yẹn. She might have been forced wá jẹ́ kọ́ ọmọ yìí bẹ̀rẹ̀ school. Ọmọ tó ti lé ní one year tó tí ò tí máa lọ crèche lásán, ah, it's not done. Ẹ gbọ́dọ̀ máa ro mọ́ra ro mọ́ra lórí pé ẹ fẹ́ káwọn ayé mọ òótọ́ bàbá ọmọ. So I think a lot of factors contribute no, but àwa ní ká má kàn slack, ká má jẹ́ kí wọ́n kàn ṣe kíní fún wa. Ṣe rí voice note yẹn, ọ̀rọ̀ kíní voice kíní recording tẹ́ ní yìí, ó ti yanjú DNA, ó ti fún wa ní 70% headway sí DNA. Tó bá jẹ́ pé láyé kí machine tó dé, tí wọ́n bá gbọ́, ẹ jẹ́ ká mú technology kúrò, ká mú modern day investigation kúrò, tó bá jẹ́ láyé àtijọ́ nírú ọ̀rọ̀ yìí jáde.
Solution nìyẹn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, solution ti dé. Wọn ni bá yẹ pé inú kóòtù àṣìpa, nígbà tí kóòtù àṣìpa ṣì wà ni wọ́n ti gbọ́ táwọn kan ń sọ̀rọ̀ ọ̀rọ̀ eléyìí, bóyá lọ́nà oko àbí ní abẹ́ òrùlé kan. It is a confirmed solution to the situation at hand. Ó lajú ẹni tí ọmọ ń gbélé ẹ̀ gan lọ, torí yẹn ò ráyè. Akàn aláyé mi á máa la front and back, left and right, center.
Tàmí yẹn gan Tàmí yẹn gan ló lẹ́rù, ẹni tó lẹ́rù gan ló lẹ́rù.
So ó dẹ̀ tìbí kẹ̀dẹ̀rẹ̀, wọn fi lọ́kàn balẹ̀, wọ́n kàn ń lò yẹn ni wọkálík wa lọ ṣiṣẹ́ owó wa. Àwọn eléyìí, wọ́n á ti la gán nu ilé ẹ̀, wọ́n á ti la gán nu yàrá ẹ̀, wọ́n á ti la gbogbo bí wọ́n ti máa la.
Ó pẹ̀lú kan tó ṣe ń nà kiri pé ìwọ kò ṣe kò jẹ́ olúre ṣe.
Má dẹ̀ gbàgbé pé nígbà tí Wùmí ṣe tó ṣe birthday ọdún kan fún ọmọ àlè ọwọ́ yẹn, ẹ má gbàgbé pé Sam Larry wà ńbẹ̀, ó present síbẹ̀.
Dr. Lati.
Bàbá ọmọ máa monitor ọmọ. Ṣebí bàbá ló sọ pé jọ́ kó mọ wọn sóúnjẹ, wọn tún wá kó wọn lọ léèbò míì, pé àwọn ọ̀fẹ́ kan ká wọn mọ́ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n kàn fi cooler gbóúnjẹ wá wọn mọ́ bí wọ́n ti dáná.
Dr. Latisne.
Now, my people, una don hear am from the other language. Make I do small touching for this very language wey some people wey no understand the language go fit understand the breakdown of wetin really transpired. Now, according to this very woman wey come out come talk say she dey somehow related to Oba Elegushi and Sam Larry mother. As una hear am for the video, she even went ahead to mention Sam Larry mother name wey don kpai. Say Sam Larry na im be the major issue for this Mohbad case, and na im be the reason for the coming together of Oba Elegushi and Wunwon, which is Wunmi Cynthia Adebanjo. Now, according to the woman, she say Sam Larry put am woto woto, as in he use im manpower put am woto woto for Wunmi body, as in he make sure say e do am to his satisfaction based on the kind of life wey Wunmi Cynthia Adebanjo lived in the past before Mohbad finally carry her. And make una no forget say even for Mohbad song, Mohbad stated it. In song, he said a lot of things. If he no talk about im record label, he go talk about im personal life, or he go talk about im relationship. Where he even talk say, "Omola pio pio, Omola pio pio, Omola pio pio, Omola pio pio." He really said a lot of things about his relationship. Even though that time we been just dey dance to the rhythm, we no even wan know the meaning, not until he finally kpaied. Now, they say, according to the woman, when Sam Larry finished, Sam Larry was a boy to Oba Elegushi. Now, Oba Elegushi on the other end, na pay anybody wey una don see say e get this money, everybody na im subject. People works for him. People bring water for him. They bring food for him. They even put mat on the ground for him to march. They dey bring woman for am. Everything they dey do am for them. Now Sam Larry is Oba Elegushi's subject. Na im boy. Discussion led to discussion. Things lead to things. According to the information, e carry Wunmi Cynthia Adebanjo give Oba Elegushi. Oba Elegushi then continue from where Sam Larry stopped. So una see the reason wey make the woman say Sam Larry na stupid boy. Na him be the originated of Mohbad petition and everything about Mohbad kpai. Now Oba Elegushi take over from Sam Larry, but na Sam Larry carry Wunmi come. You understand? Based on the kind of life wey Wunmi, that is the Adebanjos, mother of Wunmi, position them, Wunmi and Karimo. Una know say Karimo don talk am say the mama push them to the world. So they push Wunmi too to the world. Come get to the certain stage wey be say na the one wey she dey do be that. Even though she tell us say Mohbad na the husband of her youth. We don't know who to believe o, we don't know what to believe. But that is what she said. Now this woman don come dey counter everything, expose how the matter take be. Say Oba Elegushi also partake inside the honey pot of Wunmi and wey bring about Liam. Say Oba Elegushi no fit deny the fact that Liam no be im son. Una see all the things wey be say they don dey talk for some time. They dey talk, so many people dey talk say no be so, na so. Arrest dey go left, right, front, back and center, many, many things. According to this woman, she say she dey so much related to Oba Elegushi and Sam Larry mama wey kpai. So anything wey she dey tell us now is the truth and nothing but the truth. Me, I come dey talk now say, omo, if this one na true, na im be say Mohbad really hear am hot, and this Mohbad case indeed na the strong and mighty na dem dey involve. The strong and mighty. But one thing is certainly sure, no matter how strong you are, no matter how mighty you think you are, when God say it is time for you to go down, you must surely go down. Now Liam, wey dem say na Oba Elegushi son, as time goes on, he cannot continue to leave the child with Wunmi now. A time shall come when he go come collect him pikin. And that time is very, very close. Then they can no longer hide it. Already now, secret e don dey expose. Wetin dem no want make mama hear, e don finally enter market. Mama don hear am, even village people don confirm am. So my people, e get the ones wey I no fit translate finish, but I believe say una understand better with the little one wey I don talk so far. Make una no vex, make una dey help us dey share this video. Make una come chook mouth inside this whole matters. For those wey understand the Yoruba better, make una translate am more for the comment section. Make una enjoy the rest of una day. See you guys in my next upload. Make una no forget to dey like o. Like na free for more recommendation and more like minds. Make una dey support us by liking and by sharing the video. See you guys in my next upload, guys. Bye for now.